Wádìí òdodo. Mo tún wá tẹ̀síwájú. Ibẹ̀ mo ti wá nọ́mbà mufuti kan, mo wá pe mufuti fúnra mi láti béèrè, bàbá mufuti, ẹ gbọ́, kí ni ìdí tẹ́ fi fi sí wọn lápò àti gba owó lẹ́ fi sí wọn lápò? Kí ni bàbá mufuti wá sọ? Gẹ́gẹ́ mo sọ tẹ́lẹ̀, ẹ gbọ́ o. Ẹ̀ẹ̀mejì mo pe mufti lórí ọ̀rọ̀ yìí, ẹ̀ẹ̀mejì ni mo pe mufti lórí ọ̀rọ̀ yìí. Màá play kínní, màá sì play ẹlẹ́ẹ̀kejì fún gbogbo wa pẹ̀lú ògo Ọlọ́run. Tí máa play ẹ̀ tán, ó wá kù sí yín lọ́wọ́ kẹ gbé làákà yín lé lórí, kẹ máa jọ́ọ̀jì ẹ̀ fúnra yín. Màá ṣẹ̀ wá sọ ohun tí ẹ̀kọ́ tí kinní yìí kọ́ wa gangan lórí ọ̀rọ̀ yìí, torí gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin tẹpẹ́ra yín ní alùsùnà wa jàmáà, ẹ má bínú ọ̀rọ̀ yìí tí fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ yín ò ní làákàyè. Látara ìbínú àti ìkórìíra Mudirul Markazi wa yìí, ó jẹ́ kẹ́ má lè mú òdodo lórí tó ṣẹlẹ̀ yìí gan. Ó sì wá kọ́ dín yín láti lè sọ òótọ́ ọ̀rọ̀. Subhanallah, ó kọ́ dín yín láti lè sọ òótọ́ ọ̀rọ̀ àti lè ṣe òdodo lórí ẹ̀. Al-Qur'ani sì kọ́ alẹ́ kọ́: wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu lit-taqwa wattaqullaha. Ọlọ́run kọ́ alẹ́ kọ́, ṣùgbọ́n akọ àtẹ̀lé. Ẹ jẹ́ wáyà yẹn jáde kì í má sì ké, torí yẹn lẹ́nu mi máa mú dání níbi àìnílàákàyè wọn. Wọn ní kò kí àyà yẹn dáadáa o, wọn ní kò kí àyà yẹn dáadáa o. Ṣé báyẹn kí àyà yẹn nìyẹn, ó bá àyà jẹ́. Ẹ jẹ́ farabalẹ̀ wá àyà yẹn bọ́lá wọn bá ṣe sọ, kí n sọ jáde gàngàn. Quran chapter 5 verse 8, mo lérò pé àyà yẹn wà fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ wá. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, tó fi rọ̀ mí lọ́rùn láti dúró lórí òdodo lórí ọ̀rọ̀ yìí nì. Ọlọ́run ní ayyuhal ladhina amanu, onígbàgbọ́ òdodo Ọlọ́run bá pè. Kunu qawamina lillahi shuhada bil qist. Ẹ bá máa ṣe jẹ́rìí o, tẹ́ bá máa dúró lórí ìjẹ́rìí kan o, kó jẹ́ lórí kíni? Bil qist, kó jẹ́ lórí dáadáa àti orí òdodo ni o ní kẹ́ fi ṣe o, àti lórí ìdúró dédé àti lórí justice ní kẹ́ fi ṣe o. Ọlọ́run wá tẹ̀síwájú. Ọ̀rọ̀ yìí wá máa ta bẹ́yìn tẹ pèrè ẹni alùsùnà wa jamaa nínú yín tẹ kórìíra Mudirul Markaz, tẹ torí ìkórìíra tẹ kórìíra wọn, bẹ́ẹ̀ lè fi sòdodo lórí ọ̀rọ̀ yìí gbà tó ṣẹlẹ̀. Ọlọ́run ní wala yajrimannakum shana'anu qawmin ala ta'dilu. Ẹ gbọ́dọ̀ torí ìkórìíra Mudirul Markaz tẹ kórìíra, ẹ̀yin alùsùnà wa jamaa àtọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ kórìíra Mudirul Markaz. Ọlọ́run ní ẹ má torí kórìíra Mudirul Markaz tẹ kórìíra o, tí ò wá kọ́ ní débi pé ẹ lè ṣe déédéé lórí tẹ bá gbọ́ lẹ́nu wọn. Ẹ wá torí pọ́n jọ́ta yín, torí pé ẹ mú wọn lọ́tàá. Ọlọ́run wá tẹ̀síwájú. Ọlọ́run wá kì wá lọ ìdílù, ẹ ṣe déédéé o. Huwa aqrabul taqwa. Ó ní torí déédéé yìí, òun ni tó súnmọ́ ìpayà Ọlọ́run. Ó ní déédéé tí mo ní ẹ ṣe yìí, òun ló súnmọ́ ìpayà Ọlọ́run. Wattaqullaha. Ó ní tẹ́ bá tún fẹ́ ṣe déédéé yẹn náà, ẹ tún fi ìpayà Ọlọ́run fi ṣe déédéé yẹn. Ẹ má tún jìn sẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ jìn sẹ́gbẹ̀ẹ́ kejì, ẹ wà lórí déédéé. Tẹ́ bá tún fẹ́ ṣe déédéé, ẹ tún lò ìpayà Ọlọ́run. Wattaqullaha inna Allaha, ó ní dájúdájú òun Ọlọ́run ọba o, khabirun bima ta'malu. Ó mọ gbogbo ń tẹ́ fẹ́ dá lẹ́jọ́ yẹn o, ó mọ tẹ́ fẹ́ dá lẹ́jọ́ yẹn o. Tẹ́ bá dá lórí déédéé, bẹ́ẹ̀ dá lórí déédéé, bẹ́ẹ̀ dá lórí àbòsí, bẹ́ẹ̀ dá lórí àbòsí, gbogbo ẹ̀ lòún mọ̀ o. Ṣùgbọ́n lọ́wọ́ ò kádàrá kẹ́ lè dúró lórí déédéé. Ọ̀tọ̀ ni tí ń ṣẹlẹ̀, ọ̀tọ̀ níbi tẹ́ sọ̀rọ̀ lọ. Ọlọ́run ó bi gbogbo wa pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó bi gbogbo wa. Ń tẹ́mi mọ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tẹ́ jẹ́ ẹni tó fẹ́ràn Mufuti Diyar, ìfẹ́ àfẹ́jù, ìfẹ́ àfẹ́jù tẹ́ fẹ́ mufti, kò yẹ kẹ́ lè rí dòdòdó ọ̀rọ̀ yìí gan, kò sì jẹ́ kẹ́ lè sòótọ́ ọ̀rọ̀, kò wá jẹ́ kí Ọlọ́run bá fi èyí tó jẹ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ yẹn kò fi yé yín. Látara pé ẹ̀kọ́ fẹ́ Mufti Diyar, ìfẹ́ àfẹ́jù tẹ́ fẹ́ sí wọn kò jẹ́ kí ẹ lè sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n alhamdulillah, Ọlọ́run ọba ò ṣe mí lẹ́ni tí máa ń fẹ́yàn nífẹ̀ẹ́ afẹ́jú afọ́jú. Mi ń tẹ̀lé yẹn ní tẹ̀lé afọ́jú. Ẹni bá ń tẹ̀lé bá fẹ́ràn ẹ̀, ìlàkà mi máa fi ń tẹ̀lé. Èmi ò, I don't just follow people just like a gullible. No, I don't do that. My brain is widely open all time. That's why ọ̀rọ̀ mi kò dé á sí nǹkan tí kìíní ìfi wá jẹ mí lógún gan ju pé ní masjid ibi tí mo ti ń kírun lù yìí, ní masjid tí mo ti ń kírun ní Atlanta, Georgia, àbí báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ gbà ní àwọn ọ̀rọ̀ tó dàbí attack máa ń wá fún Markaz níbẹ̀. Mo mọ tí máa ń go through pẹ̀lú tí máa ń ṣe bàyánu ọ̀rọ̀. Nígbà tọ́rọ̀ yìí gẹ́sẹ̀lẹ̀, àìmọye èèyàn tí mo mọ̀ tí mo forúkọ bò wọ́n láṣìírí tó ń sọ pé ṣe Markaz náà ti kọ́ wọn lóògùn. Mo ní kò sínú kankan nínú syllabus wọn tó ti kọ́ wọn ní bá ṣe ń lo oògùn kan. Wọ́n lè wá wà nú àwọn ọmọ kéwú ẹgbẹ́ wọn tó bógun lè bàbá ẹ̀ tó fi ń yí àwọn ẹgbẹ́ ẹ̀ ní kíláàsì àbí lẹ́yìn kíláàsì o, ṣùgbọ́n pé wọ́n kọ́ wọn nínú syllabus ń bẹ̀ wípé bẹ́ẹ̀ ṣe lo eléyìí, bẹ́ẹ̀ ṣe lo tíbù kan eléyìí àbí nǹkan kò sínú syllabus. Mudir Markaz ti sọ́ọ́rí àwọn ò kọ́ wọn lóògùn ní àyìn. Subhanallah. Mo káwẹ̀ tó tán, àwẹ̀ ń ku mẹ́ta, wàláhì làzim, wàláhù shahid, Ọlọ́wọ́n bá jẹ́rìí sí tí mo ń sọ yìí. Ní mọ́sálásí wa yà fẹ́ sínú, à ń sínú lọ́wọ́ gan ni táwọn kan dá ọ̀rọ̀ yẹn lẹ̀ tó ń dálẹ̀ ní dálẹ̀ zulmu, ní ìdálẹ̀ àbòsí. Wàláhì, mo bẹ̀rẹ̀ sí ní rojọ́ títí títí, kódà oúnjẹ ti fẹ́ jẹ gán tutù mọ́ mi lọ́wọ́. Irú ọ̀rọ̀ yẹn lè wá ní kí n kàn yàn dákẹ́. Gẹ́gẹ́ mo ṣe ń sọ lọ, ẹ ti gbóhùn bàbá wa Sheikh Abdulkadir onílé márùn lórí ọ̀rọ̀ yìí bó ṣe ṣẹlẹ̀. Èmi ò ní sọ̀rọ̀ kan lórí ẹ̀, kó máa jẹ́ ntóníkálùkù máa ronú lé lórí. Ẹ wá jẹ́ ń play ibi tí mo ti pe mufti fúnra ara mi lákọ̀ọ́kọ́ lẹ́yìn ìgbà tí mo pe bàbá onílé márùn tán tí mo gbọ́ tẹnu wọn. Mo wá ní jẹ́ ń tẹ̀ pé mufti náà fúnra wọn. Gbà tí mo wá nọ́mbà àwọn tọ́lọ́ ní rí, mo wá pe bàbá. Mo wá fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́, mo fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́, torí tódodo bá ṣẹlẹ̀, ẹ dúró sórí òdodo, ẹ dúró sórí òdodo. Ẹ dáta ṣarán fárán ṣarán, kẹ dáta ṣèrò fáṣèrò, kẹ ṣẹ̀ṣẹ̀ wá gbẹ̀bí fáfẹ́ni tó lẹ̀bi, kẹ gbáre fẹ́ láre. Subhanallah, ibi tá a lọ ayédè yìí ó tẹ́rígbó tọ́. Mo fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ o. Bismillah.
Now.
Ọlọ́run ọlọ́sọ̀ kọ̀dára yìí kẹta lẹ́yìn Ọlọ́run tó so Ọlọ́run tọrọ sojú ju gbogbo àrọ kápẹ́ dá sí i. Tó wà pé bẹ́ẹ̀ lórí oṣooṣù Ọlọ́run, kò rí bẹ́ẹ̀ oṣooṣù Ọlọ́run, kò jù bẹ́ẹ̀ lọ. Ní àjàbọ̀ kan tí ẹ fẹ́ máa jàjàbọ̀.
Tọ so ọ̀rọ̀ yẹn jìn, ó sì ń bá fún mi because èmi gan mo sì sọ̀rọ̀ nípa ẹ pé ṣé.
Bẹ́ẹ̀yàn ọba fẹ́ téèyàn, kò sí ohun tẹ̀lé yí láyé wọ́n lè rọ́nà nípa ni. Bẹ̀tì bọ́ọ̀rọ̀ bá dàrú mọ́ ẹ̀rọ sọ́ dàrú mọ́ lọ́wọ́ ni.
Láéláé, kò dàrú mọ́ náà lọ́wọ́, wàláhì.
Àbọ̀ ọ̀gbọ́ bọ́lọ̀ ti pèrè ẹ̀ ní Ọlọ́run lòun lòun ọba tóun máa kọ̀kọ̀ ju gbogbo ẹ̀dá lọ.
Alimul gaibi wa shahadati ni. Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Káfí iṣu yẹn lẹ̀, ká wo ọ̀rọ̀ lẹ̀ fọlọ́run tọrọ tó ọba tọrọ sójú. Tọ́wọ́ agbé ní wọ́n ti sọ̀hún lórí oṣooṣù Ọlọ́run, bẹ́ẹ̀ kó rí oṣooṣù Ọlọ́run.
So because àwọn ẹlòmíì tún lè pè ẹ mọ̀ nípa àwọn ẹlòmíì tún sì lè pè yín tó máa possible kán máa bèè lọ́wọ́ yín tí àwọn ọ̀nìsàn bàbá.
Kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ ẹni tí bá ń pè ní tí bá ń béèrè irú nǹkan bẹ́ẹ̀, ń béèrè níbẹ̀ èdè bí exposure tiẹ̀ bó ṣe máa àti bí sọ pé ìròrí wa ó dàgbà jura wa lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìròrí wa dàgbà jura wa lọ.
Náà.
Tí wọ́n sọ tọ́lá tí wọ́n sọ bí wọ́n sọ pé bí wọ́n sọ ní ìgbé tí wọ́n sọ bẹ́ẹ̀ lórí kílẹ̀ nìyẹn fẹ́ẹ́ fi sí. Kò rí bẹ́ẹ̀, sọ́fẹ́ lọ bá wọn padà ní pé mo ti béèrè lọ́wọ́ wọn, wọ́n lè rí bẹ́ẹ̀, sọ́fẹ́ lọ bá wọn jà ní àbí ẹ̀ nà wọ́n. Ọ̀rọ̀ ti kọjá stéèjì yẹn. Irú ọ̀rọ̀ báwọn tọ́rọ̀ báwọn bá wáyé yóò jáde pé láàrin èèyàn méjì ẹ fojọ́ fún yàn, wọ́n wá pe àwọn méjèèjì pọ̀ pé dákun gbọ́ báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Ẹ sọ tẹnu ẹ, èmi ò sọ tẹnu mi. Àmọ́ ọ̀rọ̀ tí a bá ti conclude nínú ẹ̀mí ẹ̀ tó dẹ̀ ti ní kọ̀ fún máìdì ẹ̀ tó sọ fáyé pé lágbájá lọ́bẹ̀ tí báyìí sí mi tí a bá wù rárá mi èyí mo tẹ́ fẹ́ máa wí.
Irọ́ bàbá, mo fẹ́ try láti understand àárín kan bẹ́ẹ̀ sà. Mo wo fídíò wọn jọ́ tó ń sọ̀rọ̀ yẹn, ṣe gbọ́ bàbá? Wọn ò fẹ́ mẹ́nuba ọ̀rọ̀ àìsàn yẹn. Ntọ́ mẹ́nuba tán sọ jù ni pé wọ́n ẹ fi àdó sí àwọn lápò nígbà tán dé hospital lẹ wá gbà lọ́wọ́ àwọn.
Sáà farabalẹ̀ fẹ́ràn pé àmàrà wa rí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yìí common sense ni nà á ọwà ní ojòkó ojòkó ní tí mo fẹ́ fi kẹ́ ẹ jòkó ẹni kẹ́ fẹ́ fi kásí ọ lápò sí òní jẹ́ ọwọ́ ẹ̀mú ni tó lọ́n sọ sí mi lápò.
Ah.
Common sense lọ̀rọ̀ yìí nà.
But bàbá.
Ojòkó nǹkan kò ṣe yàn.
Ok, bẹ́ẹ̀ni.
Ẹni ẹ̀ lè sọ nǹkan sí yàn lápò ṣé òní jẹ́ ọwọ́ ẹ̀mú tó lọ́n sọ sí mi lápò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó tọ́ ni, but wọ́n dárúkọ bàbá Pàtírà àti bàbá Gùnìáwí ń pé àwọn wà ń bẹ̀ ǹgbà tẹ́ wá gbà padà.
Ọ̀dà ọ ṣeun, ọ̀dà ọ ṣeun, kí wọ́n bọ̀ ọdún láti kábírì mò ń palẹ̀ mọ́ láti kábírì ni.
Ok, ní ọ̀dà bàbá, kò sí wàhálà bàbá, kò sí wàhálà bàbá. Salaam alaikum.
Bẹ́ẹ̀ni.
La ilaha illallah Muhammadu Rasulullah. Ibi tí ọ́díò àkọ́kọ́ èmi àti bàbá Mufti ń gbà tí mo kọ́kọ́ pè wọ́n, ibi tọ́díò yẹn parí sí nìyẹn. Mo lérò pé ẹ gbọ́ ibi tó parí sí. Kó máa jẹ́ ìdájọ́ láàárín èmi àtẹ̀yìn àtonílàákàyè. Ẹni tó bá nílàákàyè tó bá ti gbọ́, kó máa ṣàlàyé ẹ̀ sí làákàyà rẹ̀. Mo wà sure pé bàbá mọ̀ ń pa àwọn nílé látòkọ́dún ìjọ náà kó tó di ń pa sọ̀rọ̀ at length, torí kò sí ní tèmi fẹ́ mú jáde bí kò ṣe pé ṣe lè sòótọ́ tó wà nílẹ̀ yìí. Èmi ò sì ní àníyàn pé mo fẹ́ mú ẹnìkan wálẹ̀, àyàfẹ́ tẹ́lọ̀ bá mú wálẹ̀ fún rẹ̀. Kò sẹ́dá kan tó tẹ̀lé mẹ́nìkan wálẹ̀. O ò bá sọ jù bẹ́ẹ̀ lọ against ẹni yẹn lórí social media, kò sẹ́dá kan tó lè mú ẹni yẹn wálẹ̀ àyàfi Ọlọ́run fúnra rẹ̀. Mo bẹ́ẹ̀ gbọ́, àyàfi Ọlọ́run gangan fúnra rẹ̀. Ẹ wá wo ìgbà tí mo ṣàdéhùn pé màá mọ́díò wá, ẹ ní pé mi ò tètè jáde wá play any audio, torí pé kí ni, mo gbọ́dọ̀ wádìí ọ̀rọ̀ dáadáa. Mo tún wá jókòó, mo tún wá rò àìmọye messages, condemnation messages, advising messages lọ́dọ̀ àwọn èèyàn lórí pé kí ni, ẹ fọ̀rọ̀ yìí lé, ẹ má sọ̀rọ̀ yìí mọ̀ náà, kíní kan ẹ má dá sáàrin wọn, kíní kan ọ̀rọ̀ ẹ má dá sáàrin wọn, eléyìí ti kọjá ọ̀rọ̀ má dá sáàrin wọn. Ọ̀rọ̀ àwọn èèyàn wa ni, ọ̀rọ̀ àwọn àáfàá wa ni nínú ìsìlámù ni. Kò dẹ̀ sí ní tó fà á tọ́pọ̀lọpọ̀ máa ń sọ pé má dá sí látara ń pa à ń bẹ̀rù àti sòdodo náà ni, látara pé kí ni, à ń bẹ̀rù àti lè sòdodo. Bóyá tá bá sòdodo yẹn, bí ẹni tá à ń tọrọ ń sòdodo lórí nípa ẹ̀ yẹn, ó ní nǹkan tó lè fi ṣe wá nípa àìní istikọ́mà náà ni, àti àìní ìdúró ṣinṣin lórí ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ìgbáralé Ọlọ́run ní tó ń fa gbogbo nǹkan náà nìyẹn. Mo wá ń scroll lórí social media, mo ń scroll lórí social media níjẹrin, mo wá rí fídíò kan tí Saheed Shittu yẹn tó ṣe, tó wá dàbí pé ọ̀rọ̀ yẹn ó jọ gátí kò jọ gàtí, ó fẹ́ẹ́ fẹsẹ̀ méjèèjì tiro nínú ọ̀rọ̀ tí Saheed sọ. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá rí fídíò yẹn, màá play ẹ̀ fún wa. Ìyẹn ló wá prompt mi ìbá má pe Mufti padà lẹ́yìn ìgbà tán láwọn ní program lé látòkọ́dé tí wọ́n tó fi excuse mi ń jọ náà tán fi lọ. Mi ìbá má pè wọ́n padà, ṣùgbọ́n gbà tí mo rí fídíò bọ̀bọ̀ Saheed Shittu yẹn, ntọ́ wá mú mi tún pè wọ́n again nìyẹn, látara ń pè à tí mo gbọ́ yìí, yẹ kí n pé bàbá again, kí n tún gbọ́ nǹkan tó fẹ́ sọ lórí ẹ̀rẹ̀ eléyìí, bí pé bàbá ti rojọ́ fọmọ ilé àbẹ́ nìkan súnmọ́ bàbá tó rojọ́ fún mi. Ọ̀pọ̀lọpọ̀ máa ti rí fídíò yẹn, fẹ́yìn tí ẹ̀ rí, máa play ẹ̀. Bismillah.
Lójú agbo, everybody kí wọn, wọn jókòó, gbogbo everybody wọn ti wà ń bẹ̀. Àáfàá tán náà káàdùn sí wọn lápò náà wà ń bẹ̀, gbogbo wọn ti jọ wà. Bó ṣe jẹ́ gangan gangan mo ṣe ń sọ yìí o, bó ṣe jẹ́ gangan gangan ni mo ṣe ń sọ yìí o. Wọ́n wà lójú agbo, wọ́n wá pe àáfàá wa àgbà pé wọ́n wá ṣe wáàsí, wọ́n wá gbé máìkì fáfáà wa. Nígbà tó gbé máìkì fáfáà wa, káfáà wa ń sọ̀rọ̀ lọ́wọ́, Àáfàá wa ń sọ̀rọ̀, ẹni tọ́nú kàdó sí wọn lápò àti gbogbo àwọn tọ́jọ́ wà ń bẹ̀, wọ́n rí i pé ah, ọ̀rọ̀ àáfàá wa ti ń ta sí i, ó dà pé nǹkan kan ń ṣe àáfàá wa, ó dà pé ah, ṣáfàá wa wíìkì ni àbúrò rẹ̀ wọ́n ni sórí àáfàá wa ni, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ sáfàá wa? Àwọn àlè pé ah, àáfàá ti ń ọ̀rọ̀ wọn ti ń fẹ́ máa rí bákan bákan. Wọ́n wá sáré súnmọ́ wọn, wọ́n gba máìkì lọ́wọ́ wọn, oògùn ti bù àáfàá wa, wọ́n sáré mú àáfàá wa jókòó, wọ́n gbé wọn jókòó. Gbogbo ẹbọdì ah, wọ́n fatẹ́gùn sí wọn pé wọ́n wò pé wọ́n ṣàní pé wọ́n sáré sọ fáwọn elétò pé ṣíkẹ́ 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 ṣíkẹ́, wọ́n tètè pa ojú ètò dé, kọ́ ẹ̀ sì gbé àbákò bẹ́ẹ̀, wọ́n lè máa gbé wọn lọ lójú gbogbo ẹbọdì. Ibi tó ti ń ṣe kinní yẹn lọ́wọ́, oníkálukú wa máa wò pé ah, èmi náà ní kinní kan lọ́wọ́, jẹ́ nǹkan sí bàbá wa lára, èmi náà ní kinní kan ní, èmi náà ní àwọn àdúrà kan tí máa fi ń ṣèṣọ́ra, ẹ jẹ́ kí n kà sí bàbá wa lára. Oníkálukú ń sáré kí nǹkan má bàa ṣẹlẹ̀ sí wọn, oníkálukú ẹ̀rù bà gbogbo ẹbọdì. Àáfàá tán ló kó àdó sí wọn lápò, ṣé ń gbọ́? Àáfàá tán ló kó àdó sí wọn lápò. Mi ò sọ pé ntàfà àbálẹ̀wò kan kó sí wọn lápò, mi ìnú ó bá tọlọ́hun mu o, mi ìnú bá tọlọ́hun mu o, mi ìdẹ̀ ló bá tànà bí mu o. Láìtí nǹkan ti ṣẹlẹ̀ sáfà yẹn, nǹkan ti ṣẹlẹ̀ sáfà yẹn, tuntun gbọ́, nǹkan ti ṣẹlẹ̀ sáfà yẹn. Àfà ah, èmi náà máa ní àǹtí àṣàṣì kan lápò lọ́wọ́, mo ní àǹtí àfòràn lọ́wọ́, mo ní àǹtí ojúkójú mo ní lápò. Ha, wọ́n fi wọn àwọn tó, ó fi wọn àwọn ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ rí wà ń bẹ̀, kò gbé pamọ́ kó tó kó sí bàbá lápò. Ẹ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá lẹ̀ wà ń bẹ̀, ẹ bọ́ta kẹ́ wá búra, tẹ́ wà ń bẹ̀, gbogbo yẹn ẹ bọ́ta kẹ́ wá búra pé bó ṣe rí kọ́ yẹn. Àáfàá Sàrújì, ẹ̀ ń lo lórí àwọn àáfàá ọ̀tọ̀ wà ń bẹ̀ àtàwọn tó kù, gbogbo yín sẹ́ẹ̀tì yín, gbogbo yín tẹ́jọ wà ń bẹ̀, ẹ wá búra pé kò rí bẹ́ẹ̀, pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, kí parun bá yín, kó bọ́mọ yín, kó báyàwó yín, gbogbo ń tẹ́ kó jọ kọ́lọ́n fi bínú parẹ́ tí ò bá rí bẹ́ẹ̀. Ẹ pé mi máa sọ̀rọ̀ lọ́tẹ̀ mi. Àáfàá yẹn wá kó kinní, wọ́n rò pé ah, àáfàá yẹn wọ́n rò pé ah, ẹ jẹ́ ká fi kinní ṣe, èmi náà ní kinní kan lọ́wọ́ tí mo fi ń ṣe ọmọkùnrin. Mi ò ní kinní yẹn, mi ò dẹ̀ sọ pé àdó ni. Ṣé ń gbọ́ mi? Èmi ò sọ pé àdó ni. Ṣé ò gbọ́ mi? Mi ò sọ pé àdó ni. Mi ò sọ fún ẹ pé àdó ni o, láì tí kò gbọ́ o. Èmi náà ní kinní kan tí mo fi ń ṣe protection. Ah, mọ̀ pé téèyàn bá wà tí ò bá yìí ti díẹ̀díẹ̀ ni nǹkan á máa drop kó lára èèyàn. Díẹ̀díẹ̀ nǹkan á máa drop kó lára èèyàn. Èèyàn lè ti máa lo nǹkan burúkú tẹ́tẹ́lẹ̀ kó padà wá wò pé.
Tọ́ mo lérò pé ẹgbọ́n tí Saheed sọ, bó tẹ̀ jẹ́ pé Saheed yìí lẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ariwo àdó pé àáfàá yín, àgbà àáfàá yín nílé Ìlọrin yẹn, astagfirullah, mi fẹ́ dárúkọ lù, astagfirullah, àáfàá yín nílùú yín yẹn tó ṣẹ̀ṣẹ̀ joyè olóyè àgbà kan ní o, ó wá fi àdó fi gbá wọn nílùú yìí, ó wá fi àdó fi gbá wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ mọ̀ pé òun ló kọ́kọ́ sọ, òun ló wá di ẹni tó ń sọ̀rọ̀ báyìí tó lóun ń challenge àwọn tó wà ń bẹ̀ ǹgbà tí àáfàá tán kó àdó kúrò lápò ara wọn fi hàn àwọn tó wà ń bẹ̀, fi wá kó sápò ẹni tí ò bá wọn mọ̀ ń pa àdó láti lè fẹ́ protect àbí prevent, which means àdó náà kó jáde láti lè kó sápò Mudir Markaz for prevention. Subhanallah. Gẹ́gẹ́ bí mi ṣe wá jẹ́ ọlọ́pọlọ nílàákàyè ṣẹ́rí, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yìí nínú fídíò Saheed gangan yìí, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni mo ṣe gbé sórí bẹ́ẹ̀ fi lọ bá bàbá Mufti lẹ́ẹ̀kan sí n bá tún pè wọ́n.
Torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, in ja'akum fasiqun bin naba'in fatabayyanu. Ẹ gbọ́, tàbárí nǹkan tó bá dàbí pé ẹ gbọ́ lọ́wọ́ ẹnìkan tẹ́ ẹ gbàgbọ́ tẹ́lẹ̀, tó jẹ́ pé ẹni oníṣe ìṣọ̀hún ni bí Saheed báyìí, ẹ wádìí fúnra yín. Torí bí Saheed ṣe sọ̀rọ̀ yẹn, it's very clear that somebody have spoken something to him, somebody have narrated something to him. Kàbí ẹja mi nírọ́ tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ń pé bó ṣe sọ̀rọ̀ yẹn, ẹnìkan ti sọ nǹkan fún, àbí kò máa ran rí mọ́, ó dẹ̀ ń dún mọ́, ó ń sọ̀rọ̀ sí, ó ń sọ pé bó ṣe rí gẹ́lẹ́ lòun ṣe sọ yẹn o, àbí kò rí bẹ́ẹ̀? Bó ṣe sọ nínú audio yẹn, nínú fídíò yẹn nìyẹn náà, àbí kò rí bẹ́ẹ̀ ni? Yes or no? Subhanallah, wallahi alazim, níbi àtúnṣe àti bí òdodo lèmi dúró lé lórí. Billahi alazim, mi ò wá ṣubú ẹnìkankan, kò dẹ̀ sí ẹnìkan tẹ́nìkan lè gbé ṣubú illa Allah. Àyàfọ́ Ọlọ́run nìkan ní gbèyàn ṣubú, Ọlọ́run ní sì ń gbèyàn dìde. Kò sẹ́ni tó lè gbẹ́ nìkan ṣubú, kò dẹ̀ sẹ́nìkan tó lè gbẹ́ nìkan dìde, Ọlọ́run ọba nìkan ní. Ṣùgbọ́n ẹ̀kọ́ tó kíní yìí kọ́ wa, ẹ̀kọ́ tí ń bẹ́nu kíní yìí, wallahi máa sọ́ọ̀sìn tí bá ti ṣàlàyé audio tí mo gbọ́ tán. Ṣe ní gẹ́gẹ́ bí Saheed ṣe wá sọ̀rọ̀ yẹn tí mo gbọ́ lẹ́nu ẹ̀ ń pé àkíní yẹn bí anti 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 attack, anti àdó, ẹ̀mọ́ tó ń sọ lẹ́nu bí àwàdà bí àfẹ́ bá nǹkan jẹ́ ló máa ń sọ, ń pé tó fi sí wọn lápò yẹn o, kì í ṣe é pọ́n fẹ́ fi ṣàbùrú fún Mùdírù gẹ́gẹ́ bóun ṣe sọ o, wípé wọn kò sí wọn lápò láti fi prevent tí ò bá lágbára ju kìíní yẹn lọ tó fẹ́ ṣe wọn, kó má bàa kọjá bẹ́ẹ̀. Èmi wá gbé bẹ́ẹ̀ bó ṣe sọ, mo sì lọ bá bàbá Mufti padà, mo lọ pè wọ́n láti fẹ́ fi wádìí ẹ̀gẹ́nì, ṣé bọ́mọ yìí ṣe sọ bẹ́ẹ̀ lórí, àwọn wo ló wà ń bẹ̀ nígbà tẹ̀ ṣe bẹ́ẹ̀, àwọn wo lẹ́ fi hàn kẹ́ tó fi sápò bàbá Mudir Markaz. Ṣùgbọ́n ǹjẹ́ bàbá Mufti jẹ́ kí n sọ̀rọ̀ lọ́bẹ̀ ṣá? Bọ́n jẹ́ kí n sọ̀rọ̀ lọ́bẹ̀, bọ́n jẹ́ kí n sọ̀rọ̀ lọ́bẹ̀, ẹ̀yin náà gbọ́ nínú audio yìí, inshallah. Mo fẹ́ kẹ́ tó tẹ́tí kẹ́ tó gbọ́ audio eléyìí. Bismillah.
Hello.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ káàárọ̀ bàbá. A kú ojúmọ́ sà.
Adúpẹ́, adúpẹ́.
Yàrá sà. Naam, èmi mo pè yín ní ọjọ́ Laylatul Qadr yín sà, tẹ́ bá rántí sà.
Èmi ò rántí ta ló sọ̀rọ̀.
Naam, Ridwan lórúkọ mi sà.
Ẹ rí i pé mo ṣe ń bá bàbá sọ̀rọ̀ gan bí tekrim pẹ̀lú àpọ́nlé, torí mi ò rí wọn ṣe nǹkan fún mi rí láì dáa. Àkọ́kọ́ tèmi máa gbọ́ ń pa wọn náà lélẹ́yìí, tí n bá dẹ̀ gbọ́ ń pa èèyàn, a gbọ́dọ̀ verify ẹ̀ ká tó lẹ̀ ẹ́ mọ́ dáadáa. Kò sí láburú ń bẹ̀ tá a bá lẹ̀ ẹ́ mọ́ pé ó ṣe lóòótọ́, ṣùgbọ́n tí èèyàn bá gbọ́ ń bì kan, kí ló dé tá lè wádìí ká pe ẹni yẹn? Ìyẹn lèmi ṣe o. Mo pè wọ́n lékínní, ẹ̀yin náà gbọ́ díò àkọ́kọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí ti gbẹ lọ gbọ́ láti bẹ̀rẹ̀ tí má ṣe tán. Ẹlẹ́kejì mo wá pè wọ́n again, ẹlẹ́kejì ni mo ń play yẹn, máa gbọ́ lọ.
Naam, àkọ́kọ́ tí mo fi ń pè yín báyìí ní sí pé lórí àtúnṣe ló fẹ́ jẹ mí lógún, torí ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ tó bá dàbí àbùkù bá kàn àbí nǹkan tó dàbí àbùkù fẹ́ kàn, èyí tó dáa jù ni kíyàn wá àtúnṣe sí àárín ibẹ̀ tó jẹ́ ìsìláhù tí Ọlọ́run bá pàtàkì fún wa tó ní ká ṣe àtúnṣe láàárín nǹkan. Mo wá ṣàkíyèsí pé bọ̀bọ́ kan, kí lorúkọ ẹ̀, Saheed Shittu, ó play àwọn ọ̀rọ̀ kan tó sọ àwọn ọ̀rọ̀ kan, mo á wò ó pé wẹ́ èyí tí mi mọ̀ bí ẹ̀yin lẹ bá sọ̀rọ̀ ni o, bí ó gbọ́ níbì kan ni, wallahu alam. Ṣùgbọ́n èyí tó ṣe mí ní pàtàkì ni pé àtúnṣe tó ti wà dáadáa tá a ti ń rí àti ìrẹ́pọ̀ tó ti wà láàárín ẹ̀yin àti Mudir Markaz tẹ́lẹ̀, bí ó ti ṣe padà ló jẹ́ mi lógún. Mo dẹ̀ lérò pé yóò wà nínú tí ó jẹ́ yín náà lógún gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ yín. And kìíní ló wá pàápàá tèmi fi mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run èmi á pè yín, n bá ti pè yín látànà bọ́ Ọlọ́run ò kádàrá látara schedule mi tó tight ṣàǹdísánsà. So èmi mọ̀ pé gbogbo nǹkan ló máa nídìí tó dẹ̀ máa ní sábàbí.
Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ ṣe àtúnṣe sí nǹkan, kò sí ọ̀nà tí ó lè gbà fi mú nǹkan wáyé kó ṣẹlẹ̀.
Ẹ má gbàgbé bẹ̀ yẹn. Tọ́lọ́run bá fẹ́ kí àtúnṣe bá nǹkan, kò sí ọ̀nà tí ò lè gbà fún musábà bí ẹ̀wà kó ṣẹlẹ̀. Ẹ má gbàgbé àárín yẹn o, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀.
Ṣe understand, bàbá? Mo á realize pé pẹ̀lú ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu bọ̀bọ̀ Saheed yẹn, mo á realize pé
Ẹ má sì gbàgbé, bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn ni mo ṣe fi bá wọn sọ̀rọ̀, which means I have the 30 to 40% wípé ó gbọ́rọ̀ lẹ́nu wọn, àbẹ́ni tó súnmọ́ wọn ló bá òun sọ̀rọ̀ tó fi sọ ohun tó sọ yẹn. Ẹ má tẹ, ẹ má gbọ́ lọ.
Ní èyí tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ń pé ẹ̀yin ń gbìyànjú láti protect bàbá Mudiru Markaz lóde lọ́jọ́ yẹn gangan, gẹ́gẹ́ bí mo ṣe rí tó yẹ sọ o, toró sọ pé ńgbà tí nǹkan ṣẹlẹ̀ sí bàbá tó ní kálukú dẹ̀ ń gbìyànjú láti ṣe nǹkan kan tó lè prevent, tó lè jẹ́ kíkiní ẹ̀ tètè kó lára wọn, kó má jẹ́ nǹkan, kó má lọ́ọ́ dàbí pé attack lẹ́nìkan mú wá fún wọn. Ibi tó ní kálukú ti ń ṣe tiwọn, bóyá bẹ́ẹ̀ lẹ́yìn náà ti wò ó gbà, subhanallah, ntí Ọlọ́run kádà ń pé ó ń bẹ lọ́wọ́ tèmi tí mo lè lò ni mo lò yìí, bóyá ìyẹn lèmi gbẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe rò ó, bàbá, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. That's why tèmi ṣe sọ pé èmi á tún béèrè lọ́wọ́ yín ṣe rí, bàbá.
Ọ̀rọ̀ sáàsì wà fà.
Náà.
Ọ̀rọ̀ sáyẹ̀nsì tèmi ọ̀tí ẹ̀ gbọ́ lọ́gbọ́.
Ok, náà bí a kì í sọ ohun tó sọ, bàbá, ṣé kì í sọ ohun tó sọ sà? Bí a kì í sọ ohun tó sọ. Ok,
Ìfẹ́ gbọ́, ìfẹ́ gbọ́.
Ọ̀dà.
Torí ẹ̀kọ́ táàsì Ìsìlámù kọ́ wa.
Náà.
Ìsìlámù ní aláyà alámúní alákọ̀wọ́ lẹ́tí fìlàbí.
Náà.
Kò sẹ́ni tó lè mọ̀ wá tọ́ba tó dá wa.
Bẹ́ẹ̀.
So, ó sì kọ́ alẹ́ kọ́. Ẹ̀kọ́ tó kọ́ àni pé tọ́rọ̀ bá ti délẹ̀, ìjẹ́ àkùn fásikún bí nábàá ìfàtàbà.
Fatabayyanu, náà.
Ẹni tí ọ̀rọ̀ bá bá délẹ̀, tí a bá gbé wá tá a kò kí bá gbé wá padà ànábì o, ànábì wá gbé báyìí mùsùlùmí wájú.
Bẹ́ẹ̀.
Kẹ́ ẹ máa lọ jì sọ́fìn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tó bá ti wá délẹ̀ téèyàn bá ti wádìí, tí ẹ dẹ́ conclude lẹ́nu ara ẹ̀, tó dẹ̀ ti gbé judgement wá, Ọlọ́run á pè dá sí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tó ń fẹ́ pè dá sọ̀rọ̀, mo ti pè dá sọ̀rọ̀, mi ò ní ọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ yẹn mọ́. Ẹ close after yẹn. Tó bá wù kálukú ibi tó lè wí tiẹ̀ gbọ́ gbọ́ ní sàǹdì kan.
Náà.
Sọ̀rọ̀ ti kọjá bó stéèjì yẹn.
Náà, èmi tó èmi
Ọlọ́run láti kọ́rọ̀ dá sí, Ọlọ́run ní ká fọ̀rọ̀ lẹ̀ fún.
Èmi dẹ̀ gbìyànjú, mo pé àwọn àfa méjì, mo pé àfa Haruna Rasheed, mo dẹ̀ pé bàbá onílé márùn lórí ọ̀rọ̀ yìí, torí mo try láti find out dáadáa, torí mi ò ń try láti sọ nǹkan tí n bá mọ̀. Máa ń gbìyànjú láti wádìí. Ní ibi ìwádìí yẹn lọ́n ti sọ fún mi pé lóòótọ́ ni kó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, wípé ń pé àdó ń pé lóòótọ́ ni pé ẹ fi sí wọn lápò, ṣùgbọ́n
Ọ̀rọ̀ ìyọ́ǹkì tọ̀ àfọ̀rọ̀sí àfọ̀ ìsọ̀rọ̀ yìí láti kájú tí wọ́n ní mo bí sí. Sọ fọ̀rọ̀ lẹ̀, ọ̀rọ̀ bí yọ̀ǹkì tọ̀ ń sọ yẹn. Ọ̀rọ̀ bí yọ̀ǹkì tọ̀ ń sọ yẹn. Àfọ̀rọ̀ sílẹ̀ fọlọ́run á ti fa gbọ́ ọ̀rọ̀ lọ́nà lọ́wọ́.
Bàbá, Bàbá, ṣé kò ọ̀rẹ́ ẹ má bínú sá, ṣé kò dáa ká ṣe tiẹ̀, I mean, ìrẹ́pọ̀ padà lórí ẹ̀yin àti Mudiru Markaz?
Lákà máa fi ìrírí.
Ṣé kò dáa ni, bàbá?
Àfa yìí tó ń pè mọ́ òsì mọ̀ ní.
Ó yé mi, bàbá.
Ànábì Muhammad sallallahu alaihi Ìlànà tó ti sílẹ̀ fún wa náà ní pé àkọ́kọ́ tí ẹ̀sìn fi hàn wá ni pé ìsìláwọ̀ hairu, kò sẹ́ni kan tó fẹ́ ṣe àtúnṣe láyé tá a sọ pé o ṣe tí ọ̀dà àbí nǹkan burúkú ni kí wọ́n ṣàtúnṣe ọ̀rọ̀.
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ni.
Ànábì náà dẹ̀ jẹ́ yé wa ibi tí a bá gbìyànjú àti ṣe ọ̀nì kádà fàṣọ́rá fàlàfà jẹ́ ẹ̀sán méjì ládá méjì lẹ́gbà. Bá sì gbìyànjú tẹ̀ sọ̀ sí tiẹ̀ gbà ládàá kan, kò sẹ́ni tó ta pàtúnṣe. Àti pé tá a bá fẹ́ ṣe ní ọgbọ́n mọ́ta tó ṣe ẹ̀tẹ̀ ọ̀rọ̀ ti di yọ̀ gbé tẹ̀fẹ̀ fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run àfa.
Tọ́.
Fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run.
Ọ̀dà, kò sí wàhálà, bàbá.
Fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run.
Ọ̀dà, inṣàlá.
Fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run.
Ọ̀dà.
Ọlọ́run á dá sí i.
Ọ̀dà. Ọ̀dà, kò sí wàhálà, bàbá. Ọ̀rọ̀, assalamu alaikum.